Another good news in Yorùbá land. Hey, hey, hey. Mo sọ, àwa ọmọ Yorùbá, ìran aládé ni wá. Kò síbi tí Yorùbá bá dé láyé yìí tí wọ́n ní mọ̀ pé yàn débẹ̀. Ah, ah. Ọlọ́run tuntun ti ṣe, Ọlọ́run tuntun ti ṣe. Oríire ńlá ni. This is another good news. Congratulations to all Yorùbá sons and daughters. Gbogbo gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ kí àwa ọmọ Yorùbá kú oríire káàkiri àgbáláyé, pàápàá jùlọ àwa tá à agitate fún Yorùbá Nation. A kú oríire o, oríire náà bá wa kalẹ̀ o. Mo sọ fún yín, mo ní àwa ọmọ Yorùbá, ìran aládé ni wá. Ó ní àwọn ọ̀rọ̀ kan tó ń já àwọn ìran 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 yìí. Mo sọ nínú program tí mo ṣe lánàá. Ẹ̀yin dábàá wo dábàá yìí tí wo program tí mo fi sórí YouTube lánàá, ẹ lọ kẹ́ lọ wo program méjì tí mo fi sórí ẹ̀, ayé yín dáadáa. Now, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n jẹ́ president Federal Republic of Nigeria, wọ́n gbéra, wọ́n lọ sí Saudi Arabia. Wọ́n lọ bá ẹni tó jẹ́ president wọn lọ́hùn láti lọ bá sọ̀rọ̀ wípé visa ban nígbà kan, àwo kan, àwo kan. Àwa ń gbọ́ àwọn awuyewuye kan lẹ́yìn tí wọ́n lọ bẹ̀. Bàbá mi Ọlámilékan Zobo, ẹ bá mi share ẹ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó délé, kó dé ta, kó dé kùlé, kó dé yàrá, kó dé everywhere, kó dọ́dọ̀ ọmọdé, kó dọ́dọ̀ àgbà, kó dọ́dọ̀ dúdú, kó dọ́dọ̀ pupa. Oríire ńlá la máa pè é, torí tí nǹkan ẹni bá di méjì, inú ò gbọ́dọ̀ máa bí ni, inú ẹni gbọ́dọ̀ máa dùn ni. Mo sọ fún yín, mo ní àwa Yorùbá, kọ́lọ́run fún wa ní ọpọlọ. Bẹ́ẹ̀ sì rèé, Ọlọ́run nífẹ̀ẹ́ wa dáadáa. Nínú gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà tí mo wà ilé nìyí, ẹ̀yà Yorùbá ni Ọlọ́run bùkún fún jù dábàá ní tanra wa. Ẹ rí i pé nísìnyí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbà tó jẹ́ president, wọ́n ronú pé ó jẹ́ kí ìlú dáa. Mi tí débi tí mo ń lọ, ibi oríire tí mo ní a ṣe, mi tí débẹ̀ o. Wọ́n ronú wípé, ah, jẹ́ kí n jáde síta, kí n lọ wá àwọn tó máa invest. Mo sọ fún yín pàwọ́ ọmọ Yorùbá, ọmọ aládé ni wá. A máa ń ronú bí nǹkan ṣe máa da la máa ń rò, a ò kí ń ro bí nǹkan ṣe máa bàjẹ́. Nǹkan tí Tinubu dẹ̀ ń ṣe yìí, mo láyọ̀ láti sọ fún yín wípé Ọlọ́run, Tinubu ń ṣe gbogbo kinní yìí kọ́lọ́run lè jẹ́ kí inú Chief Sunday Igboho rọ̀ ni. Gbogbo nǹkan tẹ́ rí tí Tinubu ń ṣe nísìn, bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ò tí bọ́ sí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n wá gbogbo nǹkan táwọn wọ́n ti rí pé Chief Sunday Igboho ṣe fowó rà. Wọ́n ti rí, wọ́n wá wò ó pé, God bless you, Mr. Ọlámilékan Zobo. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń wo ọ̀nà tó máa gbà tínú Chief Sunday Igboho fi máa rọ̀, tí wọ́n fi ní sọ pé kí Nàìjíríà pín mọ́. Bẹ́ẹ̀ ni, I'm hearing it from a reliable source pé nígbà tí àwọn ìjọba àná tí wọ́n ti bà gbogbo nǹkan jẹ́, tí wọ́n dẹ̀ ń wo ọ̀nà tí Nàìjíríà ò fi ní pín, kí ni wọ́n ṣe? Wọ́n gbé owó lọ fún Chief Sunday Igboho, owó tó tówó ìyálà ìyá owó. But to my greatest surprise, even nígbà tí bàbá wa wà ní prison, tí wọ́n ti ní freedom, tó bá jẹ́ pẹ́ lómi ni, bí wọ́n ṣe wà ní prison yẹn, ẹni á máa wò pé ṣáàjẹ́ kí n ṣe nǹkan kan kó fi mílẹ̀ kí n bọ́nu ẹ̀wọ̀n tí mo wà yìí. But ọmọ Adéyẹmọ ò ṣe bẹ́ẹ̀, nítorí wípé bàbá wa Chief Sunday Igboho mọ̀ pé táwọn bá gbowó ẹ, àwọn ò ní lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ tílùú ò bá da tàbí tí ìyà bá sì ń jẹ ọmọ Yorùbá. Bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n wá wò wípé àwọn ò ní gbowó. Nǹkan táwọn fẹ́ ni wípé kílẹ̀ Yorùbá dúró. Àwọn ìjọba àná, wọ́n gba gbogbo ọ̀nà láti lè rí wípé àwọn ra bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tí wọ́n ń gbé gbà, òfo ọjọ́ kejì ọjà ni. Bàbá wa yìí kọ̀ jálẹ̀, wọ́n náà ò fẹ́ owó. Àníṣe ẹ yé pa àwọn èèyàn mi mọ́, àníṣe ẹ yé fìyà jẹ àwọn èèyàn mi mọ́, àníṣe ẹ yé hùwà bàjẹ́ mọ́, àníṣe ẹ ṣe nǹkan tó tọ́ fún àwọn èèyàn mi, àníṣe àwọn èèyàn mi wọ́n lẹ́tọ̀ọ́ láti wà láyé, àníṣe àwọn èèyàn mi wọ́n lẹ́tọ̀ọ́ láti gba ohun tó bá tọ́ sí wọn. Kábíyèsí Elédùmarè, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ẹ wò, ẹ jẹ́ kí prógámù yìí, ẹ jẹ́ kó máa sáré. Ah, kábíyèsí, mo kí àwọn ọmọ Yorùbá kú oríire. Mo sì máa lọ síbi oríire yẹn o, mo sì ń fà ọ̀rọ̀ ìbọ̀ ni. Ọpọlọ ọgbọ́n tí Muhammadu Buhari ò ní, ọgbọ́n yẹn ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu ń lò sí. Ọlámilékan ní Chief Sunday Igboho Òòṣà, ẹ̀rù jẹ̀jẹ̀ tó ń bára ẹ̀ lẹ́rù, irúmọlẹ̀ àforídèpẹ̀nù, àlùjọ ní ènìyàn tí kò ṣe farawé, ẹni tí kò mọ̀, ẹni kò mọ̀ kò mọ ẹni mọ̀ kókó ẹkùn ẹkùn ọkọ owó baba dami jẹ́kọ́mọ̀ one. Ọlọ́run á wà pẹ̀lú rẹ, àmín. Bàbá mi Ọlámilékan Zobo, ẹ jọ, ẹ máa ẹ jẹ́ kí comment, ẹ máa kọ́kọ́ ṣe rí Chief Sunday Igboho. Á kábíyèsí Elédùmarè, ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá àìtí mọ oore tí Chief Sunday Igboho ṣe fún wa. Honestly speaking, ẹ máa tó mọ oore tí Chief Sunday Igboho ṣe fún wa láìpẹ́ yìí. Ẹ wo gbogbo àwọn orílẹ̀-èdè, ẹ wo bó ṣe ń gba èdè Yorùbá, kẹ wo bó ṣe ń bu Yorùbá so. Ṣe rò pé bóyá ọkọ̀ ṣe bẹ́ẹ̀ ni? Atátó iyọ̀ dùn ni. Lára iṣẹ́ táwọn bàbá wa Chief Sunday Igboho, bàbá Professor Banji Akíntóyè, iṣẹ́ tí wọ́n ń ṣe òun ni díẹ̀díẹ̀ tẹ̀ rí yẹn. Kí n padà síbi ọ̀rọ̀ tí mò ń bọ̀. Ọgbọ́n ọpọlọ tí Muhammadu Buhari ò ní, òun ti wò pé after all, àwọn kan ti ṣe tẹ́lẹ̀ táwọn pa wọn lẹ́nu mọ́, ó yá, jẹ́ ká fowó pa Sunday Igboho náà lẹ́nu mọ́. Buhari rò pé bóyá bíi ti tẹ́lẹ̀ ni tí àwọn máa sáré mú àwọn pressure group. Buhari ò mọ̀ pé ọ̀tọ̀ ní pressure group, ọ̀tọ̀ ní freedom movement. Yorùbá Nation is a liberational movement. Yes, ó rò pé ó fẹ́ máa fi wá wéra wa pé tá a bá ti pariwo léjọba díẹ̀, wọ́n á pe olórí wọn, wọ́n á fún wọn lówó tó. But to the greatest surprise of ex-president Muhammadu Buhari, he later find out that Chief Sunday Igboho is a genuine person. Is different from all the people that has been bought. I bracket it, that has been bought. Buhari noticed that Chief Sunday Igboho is not for money or for power. Buhari finally understood that Chief Sunday Igboho is not for money. Wọn ò sí fún láti gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. Chief Sunday Igboho is a multi-billionaire in dollars. Money is not his problem. His problem is the well-being of his own people. Nígbà tí Buhari ti wá rí bẹ́ẹ̀, the next thing ni pé ẹ jẹ́ kí wọ́n lọ yanjú ẹ̀ jàre, lọ́ fi lọ ka mọ́lé. But ó wá yà wọ́n lẹ́nu pé ah, ọ̀nà wo tún làwọn wọ́n tún ní kọ́ lọ ka mọ́lé, wọ́n tún lọ ka mọ́lé. But ṣé nǹkan tó wá shock wọn? Nǹkan tó shock wọn ni wípé wọ́n lọ ka mọ́lé, wọn ò rí pa. Nígbà tí wọ́n wá rí pa tán, wọ́n wá mọ̀nà tí wọ́n lè gbà, wọ́n wá ní òkè, ẹ jẹ́ ká fowó lọ. Chief Sunday Igboho wà nínú prison, wọn ì tí fi wọ́n sílẹ̀ ni wọ́n gbé five, ẹgbẹ́ mo máa ń sọ ní gbogbo ìgbà, wọ́n gbé $500 million. Wọ́n ní owó yìí kò ṣe pé owó ta fẹ́ fún ẹ lélẹ̀, pé kò sọ pé mo gbà, kò sọ pé mo faramọ́ wá Nàìjíríà, $500 million yẹn is just an acceptance fees, pé o kò gbà lásán. Owó tó máa gbà lélẹ́yìí, a máa wá fún ẹ ní open check, wàá kọ nǹkan tó bá fẹ́ sí tó fẹ́ jẹ́ ká máa fún ẹ, bóyá lọ́dún lọ́dún ni o, bóyá lóṣù lóṣù ni o, bóyá every week ni o, kọ síbẹ̀, ó dàṣẹ. Kábíyèsí. Ah, Yèyé Dára International, Yèyé Dára International, Yèyé Dára International, Yèyé Dára fílẹ̀, ìyá wa ó pọ̀, kò ní bàjẹ́ fún yín, ìyá mi Yèyé Dára. Kéèyàn máa bí TV ó pọ̀. Ah, ní fojú sunkún ra wa, gbogbo wa ò ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Ìyá mi, ẹgbọ́ ọ̀sọ́run. Bí mo ṣe ń sọ lọ, wọ́n rí i pé Chief Sunday Igboho kọ owó, wọ́n kọ open check. Àwọn ìjọba yìí, wọ́n tún sọ pé okay, jẹ́ ká fún ẹ ní Minister of Peace. Kábíyèsí ilé. Ah, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami, ọmọjọmọ lọ. Ah, kábíyèsí Elédùmarè. Ẹ jọ̀ọ́, ẹ máa kọ sí comment section wípé "God bless you, Sunday Ìgbòho." Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní, ẹ bá mi kí ìyá wa Yèyé Dára káàbọ̀. Ẹ kẹ́ máa bá mi kọ "Welcome, Yèyé Dára." Àwọn èèyàn nìyẹn, àwọn èèyàn tó máa ń dúró tì ní nígbà ṣòro. Bẹ́ẹ̀ ni kó yá àwọn tí ó yé bẹ́ẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, èèyàn mélòó, èèyàn mélòó ló lè ṣerú ẹ̀? Ẹlòmíì wà kọ́ má fowó lọ, kí wọ́n kàn sọ pé okay o, sọ pé ò ṣe wá Nàìjíríà mọ́, ká lè fi ẹ́ sílẹ̀. Kábíyèsí Elédùmarè. Ìgbòho ṣàyàrí kanlẹ̀ pé láyé mi ò gbowó. Wọ́n tún wá fi oyè tútù wọn ọ̀nà. Ah, bàbá mi Sunday Adébánjọ ó pọ̀, bàbá àgbàlagbà tó gbá ski. Wọ́n tún sọ pé okay, lẹ́yìn tá a bá fún ẹ ní gbogbo kìíní ìtàn, a tún máa fún ẹ ní Minister of Peace, Minister of Peace. Chief Sunday Igboho má tún yarí, wọ́n yarí, wọ́n náà wọn ò fẹ́. Ẹ jọ̀ọ́, fẹ́yìn tó bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ lọ bá wa subscribe sórí YouTube channel wa, Masbi TV. Bàbá mi Ayọ̀ bí òjò àmọ̀wò, ẹ káàbọ̀. So gbogbo nǹkan tí wọ́n offer bàbá yìí, wọ́n offer wọn so that láti lè buy wọn, just because they don't know how to stop him. Ìyá mi Yèyé Dára, kò ní bàjẹ́ fún bẹ́ẹ̀ ṣe dúró tì mí tán lọ́wọ́ dúró tì yín. Ẹ ṣe gbòòsà mẹ́ta fún Yèyé Dára, gbòòsà, gbòòsà, gbòòsà. Àwọn ìyá wa díẹ̀ tán kó wa díẹ̀. Bí mo ṣe ń sọ lọ, èèyàn mélòó ló lè ṣerú nǹkan tí Chief Sunday Igboho ń ṣe yẹn, káwọn olórí burúkú kan kọ́ wá máa kùn sí wa létí? Torí lójú tèmi wọn ò sọ̀rọ̀. Lójú tèmi, ẹ ṣe jàre ìyá mi Yèyé Dára, lójú tèmi wọn ò sọ̀rọ̀, torí tó bá sọ pé èèyàn sọ̀rọ̀, nǹkan tó nítumọ̀ ló máa jáde. Ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀. Kí nìkan tí wọ́n wá ṣe? Kí nìkan tí wọ́n ṣe? Wọ́n wá ń kùn sí wa létí. Ẹ Sunday Igboho òṣìṣẹ́, ẹ olè ní. Bàbá bàbá jíjẹ káàbọ̀. Sunday Igboho òṣìṣẹ́, kò ṣe kíní kan, olè ní. Ẹ mọye lẹ́nu ìgbà tí Chief Sunday Igboho bẹ̀rẹ̀ yìí, ẹ mọye àwọn àyípadà sí rere tó ti wà nílẹ̀ Yorùbá. Ah, kábíyèsí Elédùmarè. Ìgbòho òòṣà, general, ẹ kẹ́ ẹ gbórúkọ tó fún Ìgbòho ni general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ìyẹn lọ bẹ́ẹ̀. But nígbà tí Tinubu wá wọlé, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó wò wípé ah, tí bá ní kí n lu ọwọ́ tó le, mi ò ní lè win ní àti Sunday Igboho, torí kò ní gbowó. Untouchable, bẹ́ẹ̀ ni èyí dára, òòṣà untouchable, bẹ́ẹ̀ ni. The next thing, ẹ mọ̀ pé orí Bọ́lá Ahmed Tinubu kórí wọn pé gan, is a chronic politician. Wọ́n gbọ́n, game yé wọn dáadáa. Wọ́n wá wò pé ọ̀nà wo ni mo lè fi mú inú Sunday Igboho wálẹ̀? Kábíyèsí Elédùmarè. Bàbá ìwà wò pé jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó dáa sínú ìlú.
Mo sì gbọ́rọ̀ bọ̀ ní o. Wọ́n wò pé jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó dáa sínú ìlú, but unfortunately, ebi tó bá jẹ́ virgin land tàbí ilẹ̀ tó bá wà òkè lèèyàn máa ń ṣe, lèèyàn máa ń gbin oko sí téèyàn máa jèrè. Bàbá wa Tinubu wá bẹ̀rẹ̀ sí ní try láti máa ṣe àwọn nǹkan kan tó dáa, but unfortunately, foundation Nigeria kò lè jẹ́ kí anything good kó hàn. Ẹ wò gbà tó yọ fuel subsidy, ẹ wo bí nǹkan ṣe bàjẹ́ lọ. Now wọ́n tún gbéra, wọ́n lọ bá man tó wà ní Indian, wọ́n ní kó wá invest sí Nàìjíríà. That man is a billionaire in dollars, trillionaire in dollars ní man yẹn. Man yẹn wá sọ kankan tá a gbọ́, tá a ń gbọ́ lẹ́nu àwọn èèyàn. Wọ́n ní wọ́n sọ pé wọ́n ní bàbá yẹn sọ pé òun máa wá invest sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lòun máa wá invest sí, provided tí security bá ti wà. A tún gbọ́ pé wọ́n gbọ́ pé wọ́n ní pé wọ́n sọ pé wọ́n ní president wọn ní Dubai, òun náà máa wá invest sí ilẹ̀ Yorùbá. Wọ́n sọ pé ilẹ̀ Ìgbò, wọ́n sọ pé ilẹ̀ Haúsá o, ilẹ̀ Yorùbá. Wọ́n ní but kó provide the security. Ṣe rí i pé oríire ńlá ni? Mo máa ń sọ fún yín wípé ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó kún fún wàrà àti oyin, òun nílẹ̀ Yorùbá. Ṣe rí báyìí, president Dubai, United Arab Emirates, president United Arab Emirates ó recognize ilẹ̀ Yorùbá. Man investor tó wà ní India ó recognize ilẹ̀ Yorùbá. That is to say, ilẹ̀ Yorùbá, ọdún wọn mọ̀lẹ̀ Yorùbá tẹ́lẹ̀, but now àwọn ń rí nǹkan ní another dimension. Ẹ wo nǹkan tí mo gbé wá kó ṣẹlẹ̀ ní, I think it's 4 days ago, tí University of Carolina tó accept, tí wọ́n sọ, tí wọ́n establish course Yorùbá tí ó dẹ̀ sí tẹ́lẹ̀. Nísìnyí báyìí, báwo ni Yorùbá ṣe dá tó tó bá jẹ́ pé gbogbo àwọn nǹkan tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fẹ́ máa ṣe yìí, báwo ni Yorùbá ṣe dá tó tó bá jẹ́ pé a ti gbalẹ̀ Yorùbá, tó jẹ́ ilẹ̀ Yorùbá ní gbogbo nǹkan yìí fẹ́ wà? Báwo ni Yorùbá ṣe dá tó? But unfortunately, kò kí ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ni bàbá Bọ́lá Ahmed Tinubu máa fẹ́ ṣe anything sí. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ pé àwọn ènìyàn sọ, wọ́n ní security. Àwa dẹ̀ mọ̀ pé àbá Nàìjíríà kéré lẹ́gbẹ̀ẹ́ Amẹ́ríkà, ó kéré ní ẹ̀gbẹ́ Russia. Security wọn dẹ̀, ó dẹ̀ make sense. A dẹ̀ mọ̀ pé tó bá fẹ́ ṣe irú ẹ̀ ní Nàìjíríà náà, ó possible, ó possible. Ẹ rí pé mo jáde ní àná, mo wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ unemployment. Wàhálà tí unemployment ti dá sílẹ̀ kò ń ṣe kékeré. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà mọ̀ wípé kò sí nǹkan táwọn lè fi tu Chief Sunday Igboho lójú bí kò ń ṣe pé káwọn ṣe the right thing. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, ẹ máa bá wa ṣàdúrà fún bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó mà ṣe o. Mo fẹ́ play voice note kan fún wa. Mo fẹ́ play voice note kan fún wa. Mo fẹ́ jẹ́ ká gbọ́ voice note yìí, kí gbogbo wa wá sọ nǹkan tó, kí gbogbo wa wá sọ bí voice note yẹn ṣe yé wa sí. Ká wá sọ bó bá bí voice note yẹn bá ṣe yé wa sí. Máa play voice note yẹn sí.
Máa play voice note yẹn ṣe, ẹ̀jẹ̀ má bínú, mò ń stroll lọ síbi tó wà ní. Bí a ṣe tí rí voice note yẹn nísìnyí, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa ná.
Ojú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi lá aula bitter tea, ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, èèyàn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá aula bitter tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi lá aula bitter tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi lá aula bitter tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi lá aula bitter tea, ewé àti egbò pọ́nbélé ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.